Gbogbo ògo jẹ́ ti Jésù Kristi Olúwa, ẹni tí ó tún fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè tún jọ pàdé nínú ìdánilẹ́kọ̀ọ́ fún ti àkókò yìí. Ìdánilẹ́kọ̀ọ́ yìí sì ni ó wà fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ajíhìnrere. Ẹ̀kọ́ ìkẹsàn-án òun ni ẹ̀kọ́ tòní. Ohun tí à ń gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ìsọ̀rí, òun náà ni mo pè ní oríṣi àwọn ọ̀nà tí a lè gbà kéde ìyìnrere gẹ́gẹ́ bí ajíhìnrere. Oríṣi àwọn ọ̀nà tí a lè gbà kéde ìyìnrere gẹ́gẹ́ bí ajíhìnrere. Ìsọ̀rí ìkẹta òun ni tòní. Ohun tí a ó sì gbé yẹ̀wò nínú ìsọ̀rí kẹta yìí, òun náà ni ìyìnrere ọlọ́pọ̀ ènìyàn. Ìyìnrere ọlọ́pọ̀ ènìyàn tí àwọn olóyìnbó ń pè ní mass evangelism. Mass evangelism. Ìtumọ̀ ìyìnrere ọlọ́pọ̀ ènìyàn, tá a bá sọ̀rọ̀ pa ìyìnrere ọlọ́pọ̀ ènìyàn, ìyìnrere ọlọ́pọ̀ ènìyàn, kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni ìkéde ìyìnrere Jésù Kristi láti ọ̀dọ̀ àwọn ajíhìnrere tí a rán jáde lọ láti inú ẹgbẹ́ àwọn ajíhìnrere tàbí láti inú ìjọ sí ẹgbẹ́ àwọn ènìyàn púpọ̀ nígbà kan náà ní ibi gbangba tàbí ní àkójọpọ̀ pàtàkì pẹ̀lú ète láti jẹ́ kí ọ̀pọ̀ ènìyàn gbọ́ ọ̀rọ̀ ìgbàlà, kí wọ́n sì ronúpìwàdà, kí wọ́n sì gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn. Hallelujah o. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìhìnrere ọlọ́pọ̀ ènìyàn, à ń sọ̀rọ̀ nípa àwọn ajíhìnrere tá a rán. Àwọn ajíhìnrere kan wà tó jẹ́ wípé nínú ìjáde ìhìnrere wọn, ó dàbí group, ẹgbẹ́. Àwọn kan wà tí wọ́n mọ̀ fi ara wọn jìn bẹ́ẹ̀, tó jẹ́ wípé àwọn ni wọ́n ná gbogbo ohun tí Ọlọ́run fi sí ipá wọn láti ṣiṣẹ́ yẹn. Ó ṣeéṣe kó jẹ́ pé ẹnìkan ni Ọlọ́run fi ìran yìí hàn, ẹni tí Ọlọ́run fi ìran yẹn hàn ni ó jẹ́ adarí, ṣùgbọ́n torí pé kò lè dáṣẹ́ yẹn ṣe, ó wá pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ajíhìnrere mọ́ra láti bá a ṣiṣẹ́ papọ̀. Èyí bá ṣe àwọn ajíhìnrere tí wọ́n jẹ́ group tí wọ́n jáde fún iṣẹ́ yẹn, tàbí àwọn ajíhìnrere inú ìjọ tí a kó wọn jọ pọ̀ láti rán wọn níṣẹ́. Ìhìnrere ọlọ́pọ̀ ènìyàn, àwọn tí a rán sí àwọn ọ̀pọ̀ ènìyàn. Hallelujah. Kí ni èrèdí fún lílo tàbí kíkéde ìhìnrere nírú ọ̀nà bẹ́ẹ̀? Á rí nínú ẹ̀kọ́ yìí. Ẹ wá gbọ́ mi. Ìhìnrere ọlọ́pọ̀ ènìyàn ó wá pín sí oríṣi ọ̀nà méjì. Ìhìnrere ọlọ́pọ̀ ènìyàn ó pín sí oríṣi ọ̀nà méjì. Àkọ́kọ́ ọbẹ̀ ó ní ọlọ́pọ̀ ajíhìnrere, ìyẹn ni òjíṣẹ́ tàbí ẹni tí a rán. Òjíṣẹ́ tàbí ẹni tí a rán, ọlọ́pọ̀ ajíhìnrere. Ibi tí a ti rí àwọn ajíhìnrere bíi 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 tàbí jù bẹ́ẹ̀ lọ. Ìṣe àkọ́kọ́ ọ̀pọ̀ nu ọlọ́pọ̀ ìjáde ìhìnrere tó ní ọ̀pọ̀ àwọn ajíhìnrere nínú. Ìkejì, ọlọ́pọ̀ ènìyàn, àwọn tí a dojú ìhìnrere kọ. Bí àwọn ajíhìnrere ṣe pọ̀ lọ fún sẹ́yẹ, bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n jáde lọ bá náà tí wọ́n pọ̀. Ẹ wá jẹ́ kí n ṣàlàyé díẹ̀ nípa rẹ̀. Ìhìnrere ọlọ́pàá ajíhìnrere, dípò kí á kéde lọ ní àwa nìkan ṣoṣo, à ń lọ bí ẹgbẹ́ kan tí ó ní àfojúsùn kan náà fún iṣẹ́ náà. Jésù rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní méjì méjì. Bí àwọn tá à ń lọ bá ti pọ̀, bẹ́ẹ̀ náà ni àwọn ajíhìnrere tí wọ́n pọ̀. Ìṣe àkọ́kọ́ nú ọ̀pọ̀ yẹ ni àwọn ajíhìnrere. Ẹ jọ̀ọ́ só ń yé wa. Ìṣe ẹlẹ́ẹ̀kejì ni àwọn tá à ń lọ bá. Ṣé mọ̀ pé a ti kẹ́kọ̀ọ́ nípa jíjáde ìhìnrere ní ẹnìkan sí ẹnìkan, ẹnìkan sí ẹnìkan. So a ti kéde, a ti kẹ́kọ̀ọ́ nípa ìhìnrere, ṣíṣe ìhìnrere ní àárọ̀ kùtùkùtù. Ṣé rí èyí ọlọ́pọ̀ ni tó nílò ọ̀pọ̀ àwọn ajíhìnrere fún àwọn ọ̀pọ̀ ènìyàn.
Eléyìí tí a fẹ́ sọ sí. Ìwé Máàkù orí 6 ẹsẹ̀ 7 wípé Jésù sì pe àwọn ọmọ ẹ̀yìn náà sọ́dọ̀ rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí í rán wọn lọ ní méjì méjì, ó sì fi àṣẹ fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́. Jésù rán wọn lọ, ó rán ọ̀pọ̀ àwọn ajíhìnrere, ó rán wọn jáde. Bákan náà ìwé Lúùkù orí 10 ẹsẹ̀ 1, Luke 10:1, òun náà wípé lẹ́yìn nǹkan wọ̀nyí Olúwa yan 70 ọmọ ẹ̀yìn mìíràn, 70, ó sì rán wọn ní méjì méjì lọ ṣáájú rẹ̀ sí gbogbo ìlú àti ibi gbogbo tí òun tìkára rẹ̀ yóò gbèdé. Ah, hallelujah. Ṣe rí ìrere ọlọ́pọ̀ èèyàn yìí, Jésù náà lo irú ọ̀nà yẹn. Àwọn ibi tí Jésù fẹ́ lọ, kó tó di pé Jésù ó lọ ságbègbè yẹn, àwọn ajínrere ti kọ́kọ́ ṣáájú. Ó ti rán àwọn 12 àkọ́kọ́, ńgbò tó yóò tún rán àwọn 70, 70. Àwọn yẹn ni ó kọ́kọ́ ṣáájú. Báwa náà ṣe ń rè farahàn rú ọ̀nà yẹn ní àwọn àkókò ìsọjí ìhìnrere ìta gbangba. Hallelujah. Ọlọ́pọ̀ ènìyàn tí a dojú ìhìnrere kọ, dípò kí a bá ènìyàn kan ṣoṣo sọ̀rọ̀, à ń kéde ìhìnrere sí ọ̀pọ̀ ènìyàn lẹ́ẹ̀kan ṣoṣo. Bó ni èyí ṣe jẹ́? Ẹ rí i pé tá a bá ń ṣe crusade, ìsọjí ìhìnrere ìta gbangba, kì í sàṣẹ nìkan la máa bá sọ̀rọ̀, á ní àkójọpọ̀ àwọn ènìyàn. Kì í sì ṣe pé àwọn èèyàn tá à ń bá sọ̀rọ̀ yìí wọ́n kàn déédéé kóra wọn jọ. Iṣẹ́ ti kọ́kọ́ lọ lábẹ́nú, àwọn ajínrere ti kọ́kọ́ wọnú lọ, wọ́n ti lọ jẹ́ káwọn èèyàn mọ̀ nípa prógráàmù yẹn. Praise the Lord. So a máa kó àwọn èèyàn wá, torí pé àwọn ajínrere náà ti kọ́kọ́ kóra wọn jọ, wọ́n ti kóra wọn lọ. Ọ̀rọ̀ àwọn ajínrere tí wọ́n sọ yìí yóò kó àwọn èèyàn wá fún ìsọjí ìhìnrere ìta gbangba náà. Hallelujah. Ẹ já wá wo àwọn ibi tí ìhìnrere ọlọ́pọ̀ èèyàn ti lè wáyé, àwọn ibi tí a ti lè ṣe ìhìnrere ọlọ́pọ̀ ènìyàn. 1 2 3 4 5. Mo ṣe àkọsílẹ̀ márùn. Ẹ jẹ́ kí n ka márùn fún wa. Àkọ́kọ́, ilé sí ilé. Ilé sí ilé. Àwọn ajínrere tí wọ́n lọ in mass, tí wọ́n pọ̀, wọ́n lè pín ara wọn sí bíi méjì, mẹ́ta, mẹ́rin. Ẹ káàsán bí o, ẹ káàárọ̀ bí o, ẹ kúrọ̀lẹ́ bí o, àlàáfíà Jésù fún yín o, ìre Jésù la mú wá o. So ilé sí ilé. Bákan náà, orí pápá. Àwa tí a bá ti rí ìwé yìí, ìwé ẹ̀kọ́ tí mo fi ṣọwọ́ sí wa yìí, ẹ rí i pé orí pápá yẹn mo máàkì ẹ̀, mo fi àmì sí, torí pé ohun gangan la fẹ́ sọ̀rọ̀ lé lórí jù nígbà tí a bá débẹ̀. Ojú pópó, ọgbà ilé ẹ̀kọ́, ibi gbangba tó ní ààyè, àwọn ibi tí ìhìnrere ọlọ́pọ̀ ènìyàn tó ti lè wáyé nù. Ẹ wá já wo ìfarajọ ìhìnrere ọlọ́pọ̀ ènìyàn nínú Bíbélì. Ìfarajọ, bó ṣe farajọra wọn, ìfarajọ bá a ti rí ní àkókò tiwa yìí náà, ẹ já wò bó ṣe rí náà ní àkókò Bíbélì, pàápàá jùlọ ní májẹ̀mú tuntun. Àpẹẹrẹ ìhìnrere ọlọ́pọ̀ ènìyàn ó fi ara hàn ní àkókò iṣẹ́ ìránṣẹ́ Jésù àti àwọn àpòstélì rẹ̀. Fún àpẹẹrẹ, Jésù fúnra rẹ̀ bí àpẹẹrẹ. Jésù máa ń wàásù fún ọ̀pọ̀ ènìyàn. Tí a bá wo ìwé Máàkù orí 5 ẹsẹ̀ 1 sí 2, á rí bẹ́ẹ̀. Matthew ni o, Matthew orí 5 ẹsẹ̀ 1 sí 2, Matthew 5:1 and 2. Ó wípé nígbà tí Jésù rí ọ̀pọ̀ ènìyàn, ó gun orí òkè lọ. Hallelujah. Nígbà tí Jésù rí ọ̀pọ̀ ènìyàn, ìhìnrere ọlọ́pọ̀ ènìyàn nù. Nígbà tí Jésù rí ọ̀pọ̀ ènìyàn, Jésù gun orí òkè lọ. Bí Jésù sì ń kọ́ ènìyàn jọ lọ́pọ̀ yanturu fún ẹ̀kọ́ náà ni ó tún ṣe ìwàásù láti ìlú kan dé òmíì. Matthew chapter 9 verse 35. Matthew 9:35. Jésù sì rìn sí gbogbo ìlú náà àti ìletò, ó ń kọ́ni nínú sínágọ́gù wọn. Jésù ń wàásù ìyìnrere ìjọba Ọlọ́run. Bó ṣe ń ṣe láti ojúlé dé ojúlé, ní ṣe láti sínágọ́gù dé sínágọ́gù, ló tún ṣe ní ìkójọpọ̀ àwọn ọlọ́pọ̀ ènìyàn. Jésù a máa dá ẹsẹ̀ dúró níbi tí ó bá ti rí àwọn ọmọ ènìyàn, àwọn ọ̀pọ̀ ènìyàn. Jésù máa ń dúró níbi tí ó bá ti rí ọ̀pọ̀ àwọn ènìyàn láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún wọn.
Àti láti ṣe dídá ara wọn. A rí ẹ o nínú ìwé Matthew orí 14 ẹsẹ̀ 14, Matthew 14:14. Jésù jáde lọ, ó rí ọ̀pọ̀ ènìyàn, ẹ ti rí báyìí, inú rẹ̀ sì yọ sí wọn, ó sì ṣe dídá ara wọn. Àkókò àwa ajínrere lọ̀rọ̀ yín dojúkọ. Àkókò táwa náà rí ọ̀pọ̀ ènìyàn, kí la fi àkókò náà ṣe? Bóyá kiri tí àwọn èèyàn sáré, oh God, hallelujah, Ọlọ́run dára sí wa o. Pàápàá jùlọ Ọlọ́run fún wa ní àwọn ọ̀nà tí a lè gbà ṣiṣẹ́ yìí, ṣùgbọ́n pọ̀lọpọ̀ nínú wa ló jẹ́ wípé àkíyèsí tó, àkíyèsí tó. Gẹ́gẹ́ bí ajínrere, bóyá kan jáde lọ fún iṣẹ́ kan, fún sẹ́yìn rere, la bá rí i pé ní agbègbè kan àwọn èèyàn kan kó ara jọ, wọ́n kó ara wọn jọ, kálukú ń sọ̀rọ̀, kálukú ń sọ̀rọ̀, iṣẹ́ bẹ̀rẹ̀ nù o. A lè mọ́ sùn mọ́ wọn dáadáa torí pé àmọ́ tí wọ́n ń sọ, bóyá ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ níbẹ̀, ṣùgbọ́n a lè jìnnà sí wọn díẹ̀ ká wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Bàbá tí wá ń kọ́ ẹ̀kọ́ yẹ, tá à ń wàásù yẹ, ẹ wá jẹ́ á máa wo ìkọbi ara sí wọn ní òkèèrè tí wọ́n ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹ. Ẹ jẹ́ á máa wo ojú wọn lọ́hùn lọ́hùn, bóyá wọ́n ń kọbi ara sí. Àwọn kan kúkú máa ń kó ara wọn jọ lásán, wọ́n kàn kó ara wọn jọ lásán ni o, kò ìkóra wọn jọ ò nítumọ̀, kí ṣe pé bóyá ìṣẹ̀lẹ̀ láabi kan ló ṣẹlẹ̀ ńbẹ̀ tí wọ́n fi kóra wọn jọ. Àwọn alábòsí kan wà bẹ́ẹ̀ ládùúgbò. Àsìkò yẹn a lè lo ẹ̀kọ́ ọ̀rọ̀, a lè wàásù, a lè kéde ọ̀rọ̀ ìgbàlà. Tá a bá ti rí wípé ọ̀rọ̀ tá à ń sọ yìí, arípọ́mọ̀dàbí ìpá àwọn èèyàn mọ̀ ń kọbi ara sí díẹ̀díẹ̀, á tún wá máa gbé ẹsẹ̀ bàtà bíi méjì bíi méjì bíi méjì súnmọ́ wọn. Matthew 14:14 ó wípé Jésù jáde lọ, Jésù rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, inú rẹ̀ yọ sí wọn. A lè lu ọ̀nà yìí láti wàásù fún àwọn ọ̀gọ̀ọ̀rọ̀. Bákan náà, já wo àwọn àpòstélì Jésù bí àpẹẹrẹ. Pétérù dúró, ó wàásù fún ọ̀pọ̀ àwọn ènìyàn ní ọjọ́ Pentikọ́sì, ní ọjọ́ yẹ káì 3,000 ènìyàn, 3,000. Àkójọpọ̀ yẹ pọ̀ o. Ẹ ti já fi ojú inú wo ibi tí 3,000 bá dúró sí. Kì í ṣe gbogbo wọn náà ló gbàgbọ́ o, kì í ṣe gbogbo wọn ju 3,000 lọ o. Àwọn 3,000 la kà nígbà tí ìpè síwájú pẹpẹ tó ṣẹlẹ̀ ọ̀tá kọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ẹ ti gbọ́ ìyẹn yín wọlé fẹ́ fàáyé fún Jésù. Nínú ọ̀gọ̀rọ̀ àwọn tó péjọ yẹ 3,000 jáde síta. Àwọn èèyàn pọ̀ mẹ́ o, 3,000 gan, ẹ wo bí àwọn èèyàn ó ṣe pọ̀ tó. Jésù Olùgbàlà, fún àwa náà, fún wa ní orí ọ̀fẹ́ bí èyí, fún wa ní orí ọ̀fẹ́ bí èyí, tá a lè dé inú ìpéjọpọ̀ kan, tá a kéde ọ̀rọ̀ rẹ, tí àwọn èèyàn sì wárìrì, tí wọ́n sì ṣetán láti dà tọwọ́ wọn lẹ̀. 3,000. Ọkùnrin ni Pétérù o, ọkùnrin náà sí Olúwa ni o, ọkùnrin yẹn gbìyànjú o. Ọlọ́run ràn àwa náà lọ́wọ́. Ẹnìkan ní dáàdì sáà sì lè dépele rẹ̀, kò sí ní tí Ọlọ́run ò lè ṣe. Ènìyàn bí onírúwa náà sáà ní rí abọ́ǹkè. Ẹni tó wọ ìlú Ìbàdàn tí gbogbo ìlú Ìbàdàn tó mì tìtì, ògo ibẹ̀ kọ́ nìyẹn. Ògo wípé rí abọ́ǹkè wọ̀lú Ìbàdàn mì tìtì, ògo yẹ kọ́. Ògo ibẹ̀ ni wípé ó jèrè ọ̀pọ̀lọpọ̀ ọkàn fún Kristi. Praise the Lord. Oore ọ̀fẹ́ bíi ti gbáà ni fún iṣẹ́ yìí. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi kí Ọlọ́run ó yọ̀ǹda rẹ̀ fún wa. Fílípì ó sọ̀kalẹ̀ lọ sí ìlú Samaria. Ọ̀rọ̀ tí bí Pétérù ṣe bí àwọn 3,000 ṣe gbàgbọ́ lábẹ́ ìwàásù rẹ̀ láàrin inú ìwé ṣe àwọn àpòstélì orí 2 ẹsẹ̀ 14 dé ẹsẹ̀ 41, 40, yes. The book of Acts chapter 2 verse 14 to 41. Ẹ já wo Fílípì náà. Fílípì sọ̀kalẹ̀ lọ sí ìlú Samaria. Fílípì sì wàásù Kristi fún wọn. Ọ̀pọ̀ ènìyàn, Bíbélì wípé ọ̀pọ̀ ènìyàn wọ́n sì fetí sí. Ayọ̀ ńlá sì wà nílùú náà. Fílípì wàásù nílùú yẹ, ó sì gba ìlú Samaria gbà fún Kristi.
Bíbélì wípé ayọ̀ ńlá wà nílùú Samaria nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu Fílípì. Ẹ jẹ́ àánú béèrè fún oore ọ̀fẹ́ o. Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 5, sorry, ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí ìkẹjọ ni o, ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 8. The book of Acts chapter 8 verse 5 to 8. Paul dúró láàrin ìlú Areopagu. Paul no, ó dúró láàrin ìlú Areopagu, ó kéde ìrere, kéde ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn èèyàn, kéde ọ̀rọ̀ Ọlọ́run fún ọ̀gọ̀rọ̀. Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì láti rí iye orí 17, ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 34, Acts 17:22 to 34. Nítorí náà, ìrere ọ̀pọ̀ ènìyàn ó wà níbàámu pẹ̀lú Bíbélì. Ṣé pé Yorùbá náà wípé ìtọ̀ tá a bá tọ̀ sójú kan, a máa ṣe kíni, a máa hó. Èrò àti àfojúsùn ìrere ọlọ́pọ̀ ènìyàn. Kí ni ìdí? Kí ni èrò rẹ̀? Kí ni èròǹgbà tàbí àfojúsùn ìrere ọlọ́pọ̀ ènìyàn? Àkọ́kọ́, láti kéde ìrere sí ọ̀pọ̀ ènìyàn. Ìkejì, ète rẹ̀ ni kí ọ̀pọ̀ ènìyàn gbọ́ ìrere ní àkókò kan, láti pe ènìyàn sí ìrònúpìwàdà. Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 19 wípé nítorí náà ẹ ronúpìwàdà kí ẹ sì yí padà. Ìkẹta, ète rẹ̀ tún ni láti fi Jésù hàn ọ̀pọ̀ ènìyàn lẹ́ẹ̀kan náà. Ìwé Jòhánù orí 12 ẹsẹ̀ 32 wípé àti èmi, bí a bá gbé mi sókè kúrò ní ayé, èmi ò fa gbogbo ènìyàn sọ́dọ̀ mi. Jésù ló sọ̀rọ̀ yẹ o. Bí a bá gbé mi sókè, tá a bá ti gbà mí sókè, màá fa ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀. Hallelujah o. Nígbà tí a bá wà lórí pápá àsọjí, tí a gbé orúkọ Jésù ga, tá a fi Jésù àwọn èèyàn, tí a bá pe ọ́tà kọ̀, àwọn èèyàn jáde wá láti inú èrò. Láti inú èrò náà ni àwọn èrò ó ti wá. Hallelujah. Ète rẹ̀ ni láti mú ìsọjí bá ayé tàbí agbègbè kan. Níbi tí ìsọjí ìrere bá wà, tí ọ̀pọ̀ àwọn ajínrere wà, ìsọjí ó ṣe kíni, yóò ṣẹlẹ̀ níbẹ̀. Hallelujah o. Nígbà míì, ìrere ọ̀pọ̀ ènìyàn ni Ọlọ́run máa ń lò láti jí ìlú tàbí agbègbè kan dìde nípa ẹ̀mí, láti gbin irúgbìn ọ̀rọ̀ Ọlọ́run. Kí àwọn ajínrere bíi 40 kan ní ìsìn, kí wọ́n wá kó ara jọ pọ̀ sí àdúgbò kan fún ìrere ìsọjí. Káì! Ilé ó ṣe kíni, ilé ó mẹ́tìtì. Gbogbo ẹni tí Ọlọ́run fi ìran ìjáde ìrere, ìran ajínrere tí Ọlọ́run fi rán, tẹ́ẹ̀lì dáṣẹ́ yẹn sí, ẹ pé àwọn ajínrere mọ́ra. Ṣùgbọ́n àwọn ajínrere tí ó ṣe yìí yóò jẹ́ àwọn ajínrere pọ́nbélé tí wọn ò ní dá ṣọ́ọ̀ṣì lẹ̀ o. Ìyẹn ló lè ṣeé ṣe bẹ́ẹ̀. Hallelujah. Ajínrere tó wá fẹ́ dá ṣọ́ọ̀ṣì lẹ̀, ìwọ ló ṣe fúnra rẹ̀. Torí àwọn ajínrere tó o bá mú mọ́ra wípé o fẹ́ lọ ṣẹ́jú bì kankan, wọ́n kàn máa wọ̀ gẹ́gẹ́ bíi pé o fẹ́ máa fi àwọn ṣe irinṣẹ́ ìkó ìdájọ́ sílẹ̀ ni. Wọ́n gbé ajínrere tí ọ̀làmúlùmọ̀lá tó jẹ́ wípé kí n sáà tiẹ̀ kéde ìrere Jésù ni. Àwọn kan wà bẹ́ẹ̀ tó tiẹ̀ pọ̀ dáadáa tí wọ́n ní gúrùpù fún sẹ́yẹ. Àwọn kan tí wọ́n bá gbàgbọ́ láti pàṣẹ ẹsẹ̀ ìrànṣẹ́ wọn, wọ́n máa ń kó wọn fún jọ míì tó wà ní agbègbè yẹn ni. Bí wọ́n ti máa ń ṣe ni wípé agbègbè tí wọ́n bá lọ fún ìsọjí, agbègbè tí wọ́n bá mú ìrere lọ, kí wọ́n tó lọ, wọ́n ti kọ́kọ́ lọ rí àwọn churches tó wà ní agbègbè yẹn. Wọ́n ti sọ fún wọn wípé ajínrere ni wá, ẹgbẹ́ ajínrere, a máa ń wàásù ìrere káàkiri ni. A sì fẹ́ ṣe ìsọjí ìrere níbí. Gbogbo àwọn ọkàn tó bá sì gbàgbọ́ tí wọ́n bá dẹni ìgbàlà, a níjọ tá a fẹ́ kó wọn sí torí pé a ní church. Nítorí náà, a fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ yín gẹ́gẹ́ bí ìjọ ládùúgbò yìí. Nínú gbogbo ìjọ tó wà ládùúgbò yẹn, wọ́n lè rí bí ìjọ bíi 5 sí 6 tí wọ́n ó ṣe tán, tí wọ́n á jọ fọwọ́sowọ́pọ̀ fún prógráàmù yẹn. Gbogbo àwọn ọkàn tí wọ́n bá dẹ̀ rí lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yẹn, wọ́n á pín wọn sínú àwọn ẹ̀ka ìjọ yẹn. Àlébù díẹ̀díẹ̀ wà níbẹ̀ níbi ọ̀nà tí mo sọ yìí. Àwọn ìjọ kan wà tí èsì ìjọ tó jẹ́ wípé wọ́n kàn ní a lọ ṣọ́ọ̀ṣì ni.
Tó yẹ pé téèyàn bẹ́ẹ̀ jèrè ọkàn ní irú ìsọjí bẹ́ẹ̀ tẹ́ ẹ bá wá kó fún rújọun, wọ́n sọ wọ́n dọmọ ìgbín nílọ́po méjì. Ṣùgbọ́n gba àwa ajínrere tá a bá fẹ́ ṣe yìí, ẹ já béèrè tọ́ni Ọlọ́run, ká sì mọ àwọn àjọ tá a pè sírú prógrámù bẹ́ẹ̀. Hallelujah o. Àkíyèsí rèé o. Kò pọn dandan pé gbogbo ènìyàn tí ó gbọ́ ni yóò dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n a ti gberúgbìn sí ọkàn wọn. Mọ́mí wa tí wọ́n béèrè béèrè nínú gúrùpù pé bó la sì lè mọ̀ wípé à ń jèrè ọkàn àti pé iṣẹ́ ìránṣẹ́ yẹn ń léso, pàápàá jùlọ fún àwa tí à ń kéde ìrere ẹ̀ ní òpópónà tàbí ìrere ìdájí. Ẹ gbọ́ mi, kò pọn dandan pé gbogbo èèyàn tó gbọ́ ni yóò dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ẹ ń gbọ́ yẹ à ń gbìn sínú ọkàn wọn, à ń gbìn sínú ọkàn wọn. Bóyá ìtẹ́yìn bá wọn ṣe nídàájí, tẹ́ bá wọn sọ nídàájí, nígbà táwọn náà jí láàárọ̀ tẹ́ ń lọ bí iṣẹ́, tẹ́ wọ mọ́tò nígbà tó gbọ́ ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa wọn bá tó, bóyá ọ̀dọ̀ ẹni yẹn ni wọn ò ti wá náwó pẹ̀ sí tán láti fàyè àwọn fún Jésù. Ọ̀rọ̀ tí ń ti kọ́kọ́ rọ̀ lọ́kàn, ọ̀rọ̀ ó ti kọ́kọ́ gbọ́ tí ó ti kọ́kọ́ rọ̀ lọ́kàn. Ṣùgbọ́n tó dájú ni wípé àwọn sẹ́yẹ ìjáde rere wáyẹ òun ṣiṣẹ́ tó lágbára. Ẹ má jẹ́ àká rẹ̀ lórúkọ Jésù yóò dára fún wa. Nígbà jẹ́ wo àwọn àbùdá ìrere ọlọ́pọ̀ ènìyàn, àwọn àbùdá rẹ̀, àwọn àbùdá rẹ̀. Àkọ́kọ́, ó gbọ́dọ̀ dá lórí ọ̀rọ̀ Ọlọ́run pọ́nbélé. Ọ̀rọ̀ Ọlọ́run pọ́nbélé, kì í ṣe pé kéèyàn wà lórí pápá àsọjọ́ ọmọ sọ wọ́nranwọ̀nran. Á lọ tààrà sórí ọ̀rọ̀ Ọlọ́run tá a torí ẹ̀ wá. Ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 17 wípé, ẹ já kà á láti ọ̀dọ̀ wa torí àsìkò, ṣùgbọ́n dárin bẹ́ẹ̀ náà ni pé ọ̀rọ̀ Ọlọ́run pọ́nbélé ló lè mú kí ẹlẹ́ṣẹ̀ wá sọ́dọ̀ Jésù. Ohun pàtàkì jùlọ nínú ìrere ọlọ́pọ̀ ènìyàn ni ọ̀rọ̀ Ọlọ́run. Kì í ṣe eré tàbí àwàdà, kì í ṣe eré tàbí àwàdà tàbí ijó àjò tàkìtì. A sọ pé a mú ìrere ìta gbangba lọ fún àwọn èèyàn. Ìgbà tá a lórí pápá àsọjí làwọn akọrin bá kọrin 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 kọrin. Wọ́n bẹ̀rẹ̀ láti aago 5 rọ̀lẹ́, wọ́n sì kọrin di aago 6:30. Lóníṣọjí bá wá gba ẹ̀rọ gbohùngbohùn, hallelujah hallelujah, ìjó ìkódà gbogbo wa ti jó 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 àti yọ̀ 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 yọ̀. Àwọn èèyàn wà, wọn ó jò, wọn dẹ̀ lọ, wọ́n lọ wọ́n takọ̀ ìpè sí orí pẹpẹ olè fẹ́ pè. So àwọn programs ìsọjí ìrere ìta gbangba ọmọ ní àkókò akọrin, bóyá 30 ìṣẹ́jú lẹ́ẹ̀fi kọrin ni, ẹ̀mí ò gbọ́dọ̀ lò wọ́n kọjá rẹ̀ torí ó ní àkókò. Orin inú ìwé orin bẹ́ẹ̀ bá kọ ìṣẹ́jú bíi 5, ìyún bẹ́ẹ̀ bá ṣe fẹnu mú kàn mú àpẹẹrẹ wa ni, bẹ́ẹ̀ bá ṣe fẹnu kò sí ni o. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run, ìwàásù ìgbàlà ló gbọ́dọ̀ kó ọ̀pọ̀lọpọ̀ wákàtí kó tó di pé àsòrí ọ̀fẹ́. Hallelujah. Ìkejì, àbùdá rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ gbígbé Jésù ga. Ìrere ìsọjí ìta gbangba tá a ṣe tá a fi Jésù hàn, rọ́bìṣì ni. Ẹ já ka ìwé Kọ̀ríńtì kejì orí 2. Jésù ni a gbọ́dọ̀ kéde, kì í ṣe orúkọ ara wa tàbí oníwàásù la gbọ́dọ̀ sọ nípa rẹ̀. Bákan náà, ó gbọ́dọ̀ ní àtìlẹ́yìn agbára ẹ̀mí mímọ́. Ìkéde ìrere ìta gbangba tá a bá ṣe, ó gbọ́dọ̀ ní àtìlẹ́yìn agbára ẹ̀mí mímọ́. Báwo la ṣe lè ṣe èyí? Kó tó di pé a gbé ìsọjí ìta gbangba lọ síbì kan. Sẹ́rí àkọ́kọ́ náà ni wípé kò síbi tí a ti lè kéde ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ lọ́pọ̀ ìgbà máa darí wa. Àkàmọ́yé àwọn tí wọ́n jẹ́ ajínrere ni Ọlọ́run ti fi hàn pé ìlú kan jẹ́ ìlú báyìí, lọ síbẹ̀ lọ kéde ọ̀rọ̀ mi. Wọn ò dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ò gbórúkọ yẹrí, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ wádìí. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ lọ, wọ́n máa gbègbè yẹn, wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ ṣiṣẹ́ yìí, Ọlọ́run dẹ̀ ràn wọ́n lọ́wọ́, wọ́n dẹ̀ jèrè ọ̀pọ̀lọpọ̀ ọkàn fún Kristi. So Ọlọ́run a máa rán àwọn ikọ̀ rẹ̀ lọ yàtọ̀ síbi tí àwa gangan lérò bá a lọ. Ẹ̀yin ẹ wo bí Ọlọ́run ṣe rán Jónà lọ sí Nífì, ibi tí ó fẹ́ lọ, ibi tí ó fẹ́ lọ ni Ọlọ́run sọ pé kó lọ. Torí náà Bí ẹ̀mí bá ṣiṣẹ́ lọ́nà yìí, bí ẹ̀mí mímọ́ bá ṣiṣẹ́ lọ́nà yìí nínú ayé wa, a gbọ́dọ̀ jiyàn o. Hallelujah. Ibẹ̀ yẹ ẹ jẹ́ ká kọ ìwé Tẹsalóníkà kìíní orí 1 ẹsẹ̀ 5, ẹ jẹ́ á kọ lẹ̀. Ètò tẹ̀lé, ó gbọ́dọ̀ jẹ́ èyí tí ó ní àánú àti ìrànlọ́wọ́ nínú. Ìrere ọlọ́pọ̀ ènìyàn, èwo ni kí ni mò ń sọ mbẹ̀ yẹn? Ṣe rí àwọn ọ̀nà tí a lè gbà rí àwọn èèyàn kójọ fún ìrere ọlọ́pọ̀ èèyàn, crusade. Tí àwọn ajínigbé bá ti jáde, tá a ti lọ sí ìpolongo prógráàmù yẹn, ẹ wá gba Jésù ní ọjọ́ báyìí là ń gbé ìpàdé bọ̀, ní ọjọ́ yẹ a gbọ́ ọ̀rọ̀ Olúwa, a gbọ́ orin ẹ̀mí, kó tó tó àsìkò sọjí, a ṣe ìlera ọ̀fẹ́. Àwọn èèyàn jáde wá o. Hallelujah. Wọ́n jáde wá. Bí ẹ bá ti ń ṣe ìlera ọ̀fẹ́ fún wọn, tẹ́ ẹ bá ń wo ìfúnpá wọn wò, tí ń rí àwọn dókítà, bẹ́ẹ̀ bá rí dókítà pé tí wọ́n ń fún wọn nímọ̀ràn, bẹ́ẹ̀ náà láti máa darí wọn wá sí orí àga àjókòó ní orí pápá ìsọjí. Èyí tí ó tẹ̀lé, ó gbọ́dọ̀ ní ìpè sí ìdáhùn. Matthew 11:28 wípé ẹ lọ kà mí ní kàmbí torí àsìkò. Ó gbọ́dọ̀ ní ìpè sí ìdáhùn. Ìyẹn ni wípé lẹ́yìn ìgbà tí a ti parí ọ̀rọ̀ Ọlọ́run, á pè ọ́ takọ̀. Èyí ń ṣe ìwàásù ìrere ìta gbangba, ká wá ṣe gbogbo ẹ̀ka jó, ká kọrin, ká sọ̀rọ̀ Ọlọ́run, ká wá sí oore ọ̀fẹ́ Jésù Olúwa wa. Àwọn kan tó gbọ́ ọ̀rọ̀ yẹ, bóyá wọ́n ti ní ọkàn tó sí, wọ́n fẹ́ fàyàn fún Jésù, ìjà pé ọ̀tá kọ̀, kí àwọn asọ́nà sì jáde láti mú wọn wá síwájú, ká kọ orúkọ wọn sílẹ̀ fún ìpele míì tí ó tún kàn. Bákan náà, gbígba àdúrà nínú ìfìmọ̀ṣọ̀kan. Àkókò yẹ, á rí ẹ nínú ìwé Kólósè orí 4 ẹsẹ̀ 2 sí 4 lọ́ka, Kólósè 4:2-4. Gbígba àdúrà nínú ìfìmọ̀ṣọ̀kan. Àwa ajínrere kó tó di pa jáde lọ fún mass evangelism, àwa gan ti kọ́kọ́ gbọ́dọ̀ gbàdúrà pé kí Ọlọ́run fún wa ní agbègbè yẹ, kí Ọlọ́run gba agbègbè yẹ fún ara rẹ̀, fún iṣẹ́ ìránṣẹ́ yẹ. Nínú ọkàn kan ní o àti èrò kan, níbi tí ò ti gbọ́dọ̀ sí ọkàn ilé tí ò papọ̀, ọkàn gbọ́dọ̀ papọ̀, ìmọ̀ wa ó sì gbọ́dọ̀ ṣọ̀kan. Bákan náà, ìmúrasílẹ̀ àti ìṣètò ṣáájú ìhìnrere ìta gbangba. A gbọ́dọ̀ múra sílẹ̀ ká sì ṣètò. Jésù wípé ta ló fẹ́ kọ́lé tí ènìyàn kọ́kọ́ ṣírò iye tí yóò ná, kọ́mọ́ bàdà bẹ́ẹ̀ pé ńgbà tó bá bẹ̀rẹ̀ kò ní lè ṣe kíni, kò ní lè parí rẹ̀. Torí náà ìhìnrere ìta gbangba ó ná ni ní ọ̀pọ̀lọpọ̀ owó. Nítorí náà la fi gbọ́dọ̀ kọ́kọ́ ti ṣètò. Àkọ́kọ́, a gbọ́dọ̀ ṣe ìṣirò iye tí ìsọjí ìhìnrere náà yóò ná wa. À ń bi ìta tẹ̀, petrol tá a rà, èyí bá ṣe sí àwọn ọkọ̀ tá à ń gbé lọ, tàbí sí jẹnẹrétọ̀ tá a fẹ́ tàn, bóyá àwa tá a tó fẹ́ ṣe film show, a fẹ́ fi eré orí ìtàgé hàn àwọn èèyàn, wọ́n tó nípa sọ̀rọ̀ Ọlọ́run. Àwọn projector yẹ ní ìwà tó yẹ pé à ń rẹ́ǹtì tí èsì church wa lónìí, gbogbo àwọn tá a sáà ná gẹ́gẹ́ bí owó láti kọ́kọ́ sí, àwa wo tó wà nínú àpò wa, ṣé ó gbé àbí àwa wo kun. Hallelujah. Ìtọ́ dàbí rẹ̀, a gbọ́dọ̀ ṣe ìwádìí nípa ibi tí a fẹ́ lò fún sọjí, orí pápá tá a fẹ́ lò, ààyè tá a fẹ́ lò. Kì í kàn ṣe pé àdúgbò tá a fẹ́ lọ, ọjọ́ tá a bá fẹ́ lọ, láàkàn kó jẹnẹrétọ̀, láàmú gbogbo spíkà wa gbogbo ẹ̀, lábàgbé débẹ̀, lábàámọ̀ tó. Àwọn kan lè ti gbàbẹ̀. Lágbẹ́ngbà tá a bá débẹ̀ báyìí, lábàá ti bá àwọn èèyàn ń bẹ̀, ta lè sọ fún? Ta lè sọ fún? Àwọn agbègbè kọ̀ọ̀kan tá a rò kó sófò yẹn ló jẹ́ pé ó ní àwọn tó ní wọ́n. Ẹ dákun, ẹ káàsán o. Ẹ jọ̀ọ́ mọ́mì, ọ̀dádé, dákun, tá la lè rí? A fẹ́ lo iwájú bíi fún ìyìn rere ni fún ọjọ́ 3, ẹjọ́ ta lè rí? Wọ́n dẹ̀ júwe, wọ́n jú wa níwèé àwọn tá a lọ bá. Àwọn ohun èlò tá a lò bíi jẹnẹrétọ̀ ni, spíkà ni, ẹ́ńjìn ni, microphone ni, àwọn ẹ̀rọ àwùjáyẹ ni, public system address ni. A ti kọ́kọ́ ṣe àyẹ̀wò wọn wò dáadáa. Kó má jẹ́ pé ńgbà tí a bá dórí pápá àsọjí, èèyàn ò láàmú bá fà á. Nígbà tí ẹ bá tẹ ẹ fa jẹnẹrétọ̀ fà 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 tọkọ̀ tí ò ṣiṣẹ́, èmi ò ṣiṣẹ́ tán láyé pé speaker máa nínú. Làwọn àfàdúrà jagun bá lọ kọ́ra wọn sẹ́gbẹ̀ẹ́ kan mọ̀ gbàdúrà Olúwa gbogbo ẹ̀mí èṣù. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé lọ́pọ̀ ọgbà kì í ṣẹ̀mí èṣù, ṣùgbọ́n nítorí nítorí káwa gan ó ṣe ká tó lọ àṣe.
Àwọn gángan kan láti kọ́kọ́ ṣe àyẹ̀wò, láti kọ́kọ́ ṣe àyẹ̀wò. Èyí tó tún wá tiẹ̀ dáa jù ni wípé àwọn tó mọ̀ nípa ojú ẹ̀rọ, àwọn tá à ń lò yìí, bíi àwọn tó máa ń tún ṣe, tá a bá ní wọn nínú ìjọ, ẹ jẹ́ á mú wọn dání. Lórúkọ Jésù yóò dára fún wa. Èyí tí ó tẹ̀lé, ìdánilójú wíwá onísọjí tá a fi wé pé ìdánilójú wíwá. Àwọn kan wà tẹ́ pé a pè wọ́n, a lè pè pé dádì, ẹ̀yin lẹ́ẹ̀ bá wa sọ̀rọ̀ Ọlọ́run fún ìsọjí tá a fẹ́ ṣe, ìsọjí ìta gbangba yìí o. Ẹ jẹ́ á ti rí dájú wípé a ní ìdánilójú pé ẹni yìí ó wà. Lẹ́yìn náà tó bá jẹ́ pé àwa la pe èèyàn wá láti ta, ní tá a ṣe rèé. Sẹ́rí ẹjá wa náà ti gbáradì. Àti ní plan A, a tún wá ní plan B. Àìbá àmọ́ wọ́n máa jẹ́ pé ńgbà tá a bá rí ẹni tá a pè, yóò bá di wípé ẹ ṣáàjì akọrin ká mọ̀ sí kínní, ká mọ̀ lọlé. Àti wípé irú nǹkan bẹ́ẹ̀ ò tiẹ̀ gbọ́dọ̀ bá ìránṣẹ́ Ọlọ́run lójijì. Ìmúrasílẹ̀ ló ti gbọ́dọ̀ wà. Hallelujah. Ẹ jẹ́ wo àwọn àǹfààní tí ó wà nínú ìrere ọlọ́pọ̀ ènìyàn. Ó ń dé ọ̀dọ̀ ọ̀pọ̀ ènìyàn lẹ́ẹ̀kan ṣoṣo. 1, 2, ó máa ń wúni lórí. Téèyàn bá lọ fún program ìrere, ìsọjí ìrere, téèyàn bá dé program, téèyàn rí àwọn èrò, orí a máa Bíbélì sínú ìwé Matthew chapter 5 verse 1. Nígbà tí Jésù rí ọ̀pọ̀ ènìyàn, ó gun orí òkè lọ. Inú a máa dùn, orí a máa yá ni nígbà tí a bá rí ọ̀pọ̀ èèyàn. So àwọn àǹfààní tí ó wà nínú ìrere ọlọ́pọ̀ ènìyàn nìyẹn. Ó tún máa ń mú kórí èèyàn wú, ó máa ń jẹ́ kí ìrere tètè tàn kálẹ̀, ó máa ń gbé orúkọ Jésù ga ní gbangba. Hallelujah. Ẹ já wo àwọn àléébù tí ó wà nínú ìrere ọlọ́pọ̀ ènìyàn. 1, ó máa ń gba àkókò. Ó máa ń gba àkókò. Kì í ṣe pé ọjọ́ tá a bá sọ pé àá sì sọjí ìyìnrere ìta gbangba lábàá sì kí nǹkan mọ́lẹ̀. Ìgbà mi wà tí ọ̀nà wa ní ọ̀sẹ̀ kan láti máa fi ẹsẹ̀ roko bí a fẹ́ lò, láti kọ́kọ́ máa lọ ṣáájú láti máa bá àwọn yẹn sọ̀rọ̀. Ìjọba àyà ń bọ̀ wá fún ìsọjí. So ó máa ń gba àkókò. Bákan náà ó máa ń náni lówó púpọ̀. Ó máa ń náni lówó. Nínú ọ̀nà tá a lè gbà kéde ìrere tí ń náni lówó jù, ó ní mass evangelism yìí. A máa náni lówó gan-an. Lọ́pọ̀ ìgbà ló jẹ́ wípé chọ́ọ̀chì gan ni ó tún gbé. Torí àwọn ọmọ ìjọ tí a kó lọ tí a kó látọ̀nà tó jìn, àwa náà ìjọ náà ni wọ́n fẹ́ mọ àti lọ àti bọ̀ wọn. Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Ó máa ń ní ìdojúkọ láti ọ̀dọ̀ Sàtánì àti àwọn ọmọ ogun ẹ̀mí òkùnkùn rẹ̀. Bẹ́ẹ̀ ni, ìsọjí alákòrajọpọ̀, ó máa ń ní ìdojúkọ tó pọ̀. Èṣù máa ń gbógun gan. Àwọn ẹ̀mí òkùnkùn gan wọ́n máa ń gbógun. Àkàìmọye wíwọ́ òjò, ọ̀yá kójú ọlọ́kọ̀ da àárín wọn rú. Àkàìmọye títí jẹnẹrétọ̀ tí wọ́n fi àgádá. God, hallelujah. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ṣe iṣẹ́ ìránṣẹ́ ìrere oko, yóò yé yín tí mo sọ. Bàbá abúlé wọn ò ní tó dáa lọ, wọn ó sì mú àgádágodo, wọn ó sì lọ ti jẹnẹrétọ̀ pa pẹ́. Jẹnẹrétọ̀ tẹ́ ti yẹ̀wò kẹ́ tó kúrò nílé, ẹ bá fà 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 lẹ́ẹ̀mọ́ làágùn bọ̀lọ̀. Pàápàá jùlọ àwọn jẹnẹrétọ̀ kéékèèké yẹn, ẹ ti mọ jẹnẹrétọ̀ kéékèèké jọ, wọ́n lè gbẹ̀mí èèyàn. Yàtọ̀ sí pé wọ́n ti ẹ̀ táwọ́ sí, òun gan yí lórí fúnra ẹ̀, jẹnẹrétọ̀ nǹkan dáa. Pásítọ̀ mi ọ̀bọ̀ kọ́lá lọ́rùn, yọ ẹlòmí ọ̀bọ̀ tá rẹ̀ yọ ọmọ fà á gbàdàdàdà tó wọ́n ṣiṣẹ́ gbúrúrú yóò tó dé gọ́ọ̀ọ́. Praise the Lord. Lórúkọ Jésù yóò dára fún wa. Ogun òkùnkùn ní borí wa, bẹ́ẹ̀ ni ò ní borí iṣẹ́ ìránṣẹ́ wa. Bí a ṣe lè ṣe ìrere ọlọ́pọ̀ ènìyàn, bí a ṣe lè ṣe ilé sí ilé, mo ti sọ lókè, orí pápá, ojú òpópó àti ọgbà ilé ẹ̀kọ́, ibi gbangba tí ó ní ààyè, ó jẹ́ ọ̀nà márùn-ún. Nínú àwọn ọ̀nà márààrún yìí, ọ̀nà méjì ni kò papọ̀ láàrin wọn. Nígbà tí ọ̀nà mẹ́ta papọ̀, iye ọ̀nà tí a lè gbà ṣe ìrere ọlọ́pọ̀ ènìyàn. Ẹ wá jẹ́ n ṣàlàyé rẹ̀. Àwọn ọ̀nà méjì tí kò papọ̀ láàrin àwọn ọ̀nà márùn-ún, ilé sí ilé àti ojú pópó, ọ̀nà tá a lè gbà ṣe àwọn yẹn kò papọ̀, ó yàtọ̀. Ṣùgbọ́n àwọn mẹ́ta bíi orí pápá, ọgbà ilé ẹ̀kọ́ àti ibi gbangba tó ní ààyè, ọ̀nà kan náà la lè gbà sí wọn, nǹkan kan náà ló túmọ̀ sí. Ẹ wá gbọ́ mi o. Àwọn ọ̀nà méjì tí kò papọ̀ láàrin àwọn ọ̀nà márùn-ún tí mo ṣe àkọsílẹ̀ rẹ̀, ilé sí ilé. Àwọn ajínrere tí wọ́n jáde ní ẹgbẹ́ kan ni wọ́n ó pín ara wọn sí bíi méjì, mẹ́ta, mẹ́rin tàbí jù bẹ́ẹ̀ lọ. Èyí rí bẹ́ẹ̀ nítorí tí wọ́n pọ̀, kì í ṣe pé gbogbo wọn ni wọ́n yóò máa dà lọ sí ojú kan náà. Nítorí náà wọ́n gbọ́dọ̀ pín ara wọn kí.
Kí iṣẹ́ náà bá a lè rìn dáadáa kí ó sì sáré láti ọwọ́ wọn. Nínú igun kọ̀ọ̀kan ni wọn yóò ti yan olórí kọ̀ọ̀kan bíi adarí. Àwọn tí wọ́n mọ̀ pé wọ́n lè ṣe dáadáa, tí wọ́n yóò sì tún yan àwọn tí wọ́n mọ Bíbélì kà dáadáa ní àkàtọ́. Àwọn tí ìrere ojú òpópó, ìrere ojú òpópó. Àwọn ajínrere tí wọ́n jáde ní ẹgbẹ́ kan ni wọ́n yóò pín ara wọn. Àwọn evangelist tí wọ́n pọ̀, tí wọ́n ti lọ bíi 6, 7, 8, 9, 10, àwọn náà pín ara wọn sí oríṣi àwọn ọ̀nà tí ó wọ irú àdúgbò yẹ, níbi tí wọ́n yóò ti máa sọ ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn tí wọ́n ń kọjá lọ kọjá bọ̀ ní ojú òpópó àti àwọn tí wọ́n ní yàrá ìtajà, ìyẹn shop, ní ẹ̀gbẹ́ òpópó ọ̀nà. A kò lè fẹ́ orin ìhìnrere ní kíkọ àti ìlù ní lílù pẹ̀lú agogo àti ṣẹ̀kẹ̀rẹ̀ kù ní àkókò ìjáde ìrere ojú pópó. Wá gbà, wá gbà kẹ́kẹ́kẹ́kẹ́, wá gbà Jésù sáyé rẹ̀ ò wá kiri. Ó yá ẹ sáré kókókókó. Ẹ wá wò, ẹ wá wo olùgbàlà tó sáyé mi. Ó yá wá wò, wá wò ohun tó olùgbàlà mi tó ṣe, ìyá kẹ́kẹ́kẹ́kẹ́, ohun tó olùgbàlà mi tó ṣe. A lè fẹ́ orin, ijó, àwọn ohun èlò orin ní lúlù, a lè fẹ́ kù ní àkókò ìgbà tí à ń ṣe evangelism ní ojú pópó. Hallelujah. Ìwé ìléwọ́ ni a gbọ́dọ̀ mọ fún àwọn ènìyàn bí a bá ní lọ́wọ́ ní àkókò náà. Ẹ já wá wo àwọn ọ̀nà mẹ́ta tí ó papọ̀: orí pápá, ọgbà ilé ẹ̀kọ́ àti ibi gbangba tí ó ní ààyè. Orí pápá náà ní gbogbo ẹ̀. Bàbá sọ̀rọ̀ nípa ìsọjí orí pápá, ọgbà ìsọjí ọgbà ilé ẹ̀kọ́, ìsọjí ìta gbangba, ibi tí ó ti tó ní ààyè, orí pápá àsọjí, òun náà ní gbogbo rẹ̀. Orúkọ kan ní gbòógì tí a sì lè fún wọn ní àpapọ̀ ní ìjáde ìyìnrere ìta gbangba. Ọ̀nà kan náà sì ni a lè gbà láti ṣe àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn ọ̀nà náà nìwọ̀nyí, ẹ já farabalẹ̀. 1. Kí ó tó di ọjọ́ ìkéde ìyìnrere ìta gbangba, àwọn ajínrere yóò kọ́kọ́ jáde ìyìnrere lọ sí agbègbè tí wọ́n fẹ́. Mo ti sọ yẹ, ẹ já lọ sí ìkejì. Ní ọjọ́ tí ìsọjí ìrere náà yóò bẹ̀rẹ̀, àwọn ajínrere ti kọ́kọ́ gbọ́dọ̀ tètè dé sí agbègbè náà fún ìrere ojúlé dé ojúlé láti sọ fún àwọn ènìyàn nípa ìsọjí ìrere tí yóò wáyé lọ́jọ́ náà. 3. Àwọn ajínrere tí wọ́n jáde fún ìrere ìránnilétí náà, wọ́n gbọ́dọ̀ fẹ́nukò sí ibì kan tí wọ́n yóò ti pàdé lẹ́yìn tí wọ́n bá ti wọnú ìlú tàbí ìletò lọ fún ìkéde ìrere ní agbègbè tí wọ́n bá yàn láàyò. Ibi tá a ti fẹ́ ṣèsọjí, ibẹ̀ ládarí sí o. Ẹ já tètè jáde ní ìsìn ká sọ fáwọn èèyàn pé ìsọjí ti fẹ́ bẹ̀rẹ̀. Tí wọ́n bá dẹ̀ ti ń kúrò, wọn kálukú ọmọ bá ara wọn níbẹ̀, ibi tí wọ́n ti fọwọ́sowọ́pọ̀ láti gbàdúrà kó tó di wípé ìsọjí yóò bẹ̀rẹ̀. Bákan náà, àwọn ajínrere tí wọ́n jáde fún ìrere ìránnilétí náà mo ti sọ yẹ. Ìtọ́tẹ̀lé ibi tí wọ́n ti jọ pàdé yìí náà ni à ń pè ní orí pápá ìsọjí ìrere. Orí pápá ìsọjí ìrere yìí ni a ti máa ń ní àkójọpọ̀ àwọn ènìyàn tí wọ́n wá láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣe àti má ṣe tí ó wà nínú ìrere ọlọ́pọ̀ ènìyàn, àwọn tá a lè ṣe àti àwọn tá a gbọ́dọ̀ ṣe ní àkókò ìgbà tí a wà lórí pápá àsọjí. 1. A ò gbọ́dọ̀ kó èèyàn jọ, a gbọ́dọ̀ kó èèyàn jọ láì sọ ojúlówó ọ̀rọ̀ ọ̀gbàlà fún wọn. 2. Yíyàgò fún ìgbẹ́kẹ̀lé ara ẹni ní àkókò ìrere ọlọ́pọ̀ ènìyàn. Kì í ṣàwa la fẹ́ ṣiṣẹ́ yẹ. Hallelujah. Kì í ṣàwa la ṣe. Àti wípé a ti gbọ́dọ̀ prepare ara wa ká ti gbáradì lẹ̀. Ká má sọ wípé èwo la àti ṣe rí. Ìrírí àná ó lè má wúlò fún iṣẹ́ tòní o, iṣẹ́ ìrere tòní o. Ẹ ti jẹ́ agbáradì kó tó di wípé a bẹ̀rẹ̀ program yẹn o. Ìkẹta, yíyàgò fún yíyá owó ṣe iṣẹ́ náà. Ọkọ mọ̀ láàrin àwọn tí wọ́n ní iná yẹn nínú. Ẹlòmíín lè yá àìmọye owó láti ṣe ìsọjí. Bẹ́ẹ̀ ni, àwọn kan wà tí wọ́n ní àgbọkàn tẹ̀ pé tí wọ́n bá yáwó yẹn nígbà báyìí àwọn ò rí dá padà. Ṣùgbọ́n sọ wá dáa kí wọ́n máa fi ránṣẹ́ Ọlọ́run ṣẹlẹ́yà nígbà tí wọ́n pé owó tó yá kò bá tètè rí san.
Dáàdì, kí lẹ fowó ṣe? Ìsọjí tá a lọ ṣe ní gbọbígbọbì ni mo fowó yẹ ṣe. Torí náà a sì lè ṣe, a lè dọ́gbọ́n manage, ká dọ́gbọ́n sí i, ìwọ̀nba tó bá wà lọ́wọ́ wa ká fi ṣe. Bàbá rí wípé owó tó ń bẹ lọ́wọ́ wa kò gbé pósítà, àwọn òwe jẹ̀rànjẹ̀ràn alálẹ̀ mọ̀gànà fún ìpolongo prógrámù yẹn, ẹ jẹ́ á fi ilẹ̀, ẹ jẹ́ á tẹ pé kéékèèké. Tá a bá rí pé owó wa ò ká oníkọ́lọ́ọ̀dì, ẹ jẹ́ á tẹ oní black and white. Hallelujah. Ẹ ṣe tẹ̀lé kọ́ náà wọ́n ṣàánú ni bí àwọn míì ṣe náwó tó sí ìrìn rere tí wọ́n lọ lẹ pósítà tó nígbà tí ó gbẹdíjọ́ kejì, àwọn kóòsì tó lọ bẹ̀ wọ́n ti máa fàyà ẹ pẹ̀lú owó ribiribi tí wọ́n ná lórí pé à ń tẹ pépà, à ń lẹ pépà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí náà mọ̀jẹ̀ àyáwó ṣiṣẹ́, ìwọ̀nba tó bá wà lọ́wọ́ wa ó ti tó. Ìwọ̀nba tó bá wà lọ́wọ́ ó ti kọ́ mọ̀jẹ̀ pé ńgbà bá kó lórí pápá àsọjí tán ní ti láàmú sákàkì fún àwọn tí àjẹlówó. Ẹ má gbàgbé, a kàn lọ ṣiṣẹ́ yẹn láti mú ọkàn wá sọ́dọ̀ Jésù, kì í ṣe pé a ṣe láti lọ rówó gbà lọ́wọ́ wọn. Kì í ṣe pé a ṣe bíi business, rárá o. Bá a bá ní owó yẹn lówó, ẹ jẹ́ á ná dáadáa, ṣùgbọ́n tí ó bá sí, ẹ jẹ́ á ṣe ní ìwọ̀n eku òun ní ìwọ̀n ìtẹ́. Hallelujah. Yíyàgò fún kíkó àwọn tí kò ní ẹ̀rí rere jọ láti ràn wá lọ́wọ́ fún iṣẹ́ náà ní orí pápá ìyìn rere. Ní tí mò ń sọ ń bí rè, ìránṣẹ́ Ọlọ́run tẹ́ mọ̀ pé ẹ̀rí rẹ̀ ò da ládùúgbò yẹ, ẹ wá pè pé a mọ̀ fẹ́ ṣèṣọjí ládùúgbò yín, ẹ mọ̀ wá ẹn táwọn èèyàn gba ti rárá. Ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé ó ti bàlúgbò jẹ́, ó ti balẹ̀ jẹ́, bọ̀nà jẹ́, ẹni tí wọ́n ti ń fi ẹ̀sùn àgbèrè kàn pé ọlọ́mọ fún lágbájá lóyún ló fún ẹ, wá sọ pé ẹ fẹ́ ṣèṣọjí, ẹ wá ní kò náà mọ̀ bọ̀ lónà wá gun orí pẹpẹ ìsọjí, àwọn èèyàn ò ní wá. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì bí rẹ̀, àwọn akọrin tí ó kọrin, irú ayé wo ni wọ́n ń gbé? Ẹ́ ibòmíì tán míì ti lọ ṣèṣọjí wọn, àwọn èèyàn ọba jáde sí wọn. Gbogbo àwọn akọrin tó wà lórí pápá àsọyọ ni àsáwọn àwọn eléyìí, ṣọ́ọ̀ṣì eléyìí làwọn eléyìí ń lọ, àmọ́ wọn, àmọ́ àwọn àǹtí yìí, wọ́n ti bà àdúgbò jẹ́, wọ́n ti bà àdúgbò jẹ́. Ẹ jẹ́ á ṣọ́ra. Eléyìí tí ó tẹ̀lé, mímúra bíi ti ọmọ Ọlọ́run ṣe pàtàkì. Ìmúra wa gbọ́dọ̀ fi wá hàn gẹ́gẹ́ bí ẹni tí ó ti di ẹni ìgbàlà ju àwọn tí a lọ kéde ìrere fún lọ. Hallelujah. Ajínrere tó fẹ́ kéde ìrere tó jẹ́ pé aṣọ ìmúra tiẹ̀ gan burú ju tàwọn tó dún wájú wọn lọ. Wọ́n kẹ̀ pé mọ́mí ẹ̀jọ̀ àwọn àǹtí ẹ dákun ẹ sún sọ́n. Ìrìn Jésù mú tẹ̀ wá ní ìwọ gangan kọ́kọ́ wàásù fúnra rẹ̀. Gbẹ́ pé aṣọ rẹ̀ òdòkè kò délẹ̀, o sí orílẹ̀ gbogbo ẹ̀kan nǹkan tó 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 tó. Ajínrere tó lu mú bíi mẹ́ta tó fi yẹ́rìn igi sí, ó lu mú mẹ́ta. Irú ajínrere wo ajínrere? Àwọn èèyàn ní dọ́dún. Ìwọ ló lé àwọn èèyàn sá. Bákan náà, ẹ jẹ́ káwọn akọrin wọn lẹ́kọ̀ọ́. Àwọn akọrin tí ó kọrin lórí pápá àsọjí, ẹ jẹ́ wọ́n jẹ́ akọrin tó yẹ ti yé. Akọrin tó tí oh God, ẹ manage wọn church ni. Tá pé àwọn akọrin tẹ́ ẹ manage church, ẹ mọ̀kùlẹ̀ kan lọ sórí pápá àsọjí, ẹ yá mọ̀kùlẹ̀ kọrin rárá, ẹ kàn lọ kéde ẹgbẹ́ mọ̀ bọ̀ nílé. Ju àwọn akọrin tó jẹ́ wípé síkẹ̀tì wọn kò délẹ̀, wọn ò lè jókòó kí wọ́n latan gbogbo fùrọ̀ wọn lẹ́ẹ̀mọ wò, òsì tí wọ́n ṣe inú ṣọ́ọ̀ṣì ni mọ́tò gbé dórí pápá àsọjí. Hallelujah. Wọ́n mọ jẹ́sí gọ́nà ẹnu. Ní prógrámù àwọn èèyàn kàn mọ wò ní bí ẹlẹ́yà. Torí náà gbogbo ètò tẹ́ ẹ ti ní tọ́ dáhùn, ẹ má mú nǹkan wá tí ọba ẹ̀ ń dàrú. Lórúkọ Jésù yóò dára fún wa o. Títọrọ ààyè orí pápá tàbí ibi tí a fẹ́ lò ṣáájú ọjọ́, mo ti sọ yẹ. Ṣíṣe àkíyèsí ìgbà tí ó bá ìrere ìta gbangba mu. Àwọn àkókò kan wà tá a lè ṣe ìrere ìta gbangba. Àwọn àkókò kan wà tó jẹ́ wípé tá a bá fẹ́ ṣe, á gbàdúrà gbàdúrà gbàdúrà. Àwọn àkókò wo? Àkókò òjò, ìlú lẹ́wà, ìlú lẹ́wà. Ní àkókò ẹ̀rùn, ẹ ṣe wàásù ìta gbangba. Ọwọ́ àdìgbà tó jòdè tán lẹ́lẹ́ ẹ fẹ́ ṣe ìsọjí ọlọ́jọ́ 7. Ẹ wàá wọnra yín inú àwẹ̀ àtàdé ẹ̀mọ́ ní Olúwa fún wa lójú ọjọ́. Bójò bá sùn fẹ́rẹ́fẹ́ ní Gbogbo ogun èṣù tó fẹ́ wọ́jò sí wa, iná jó rárá. Ìwé Oníwàásù ó wí pé olúkúlùkù ohun gbogbo nìgbà wà fún. Ìgbà òjò ń bẹ, ìgbẹ̀rún ń bẹ. Bàbá fẹ́ ṣèṣe ojí abẹ́lé, a lè ṣe nígbàkúgbà tó bá wù wá, ṣùgbọ́n tí ìta gbangba, ọ̀pọ̀lọpọ̀ owó tá a ti ná àti wàhálà tá a ti ṣe, tá a bá fi ọyọ̀ ẹ ṣe nígbà ẹ̀rùn, ẹ ṣe nígbà ẹ̀rùn. Ṣùgbọ́n bí ìgbàgbọ́ wa bá gbé, kò sí nǹkan kan tí ẹ bá fi sínú òjò, ṣùgbọ́n Ọlọ́run ó ṣe ń tó wù ó, kò sì ṣe é dí lọ́wọ́. Olúwa bá wa tí òjò ikú o, ẹ̀mí mímọ́ rọ̀ dànù. Ọlọ́run lè mọ́ rọ̀ dànù, kò sì ní jẹ̀bi wa, torí a ti rí okolóko kún ká tó gbin ẹ̀pà sí. Hallelujah. Èyí tí ó tẹ̀lé, yíyàgò pátápátá láti gbé igbá ọrẹ kalẹ̀ ní àkókò náà. Yíyàgò pátápátá láti gbé igbá ọrẹ kalẹ̀ ní àkókò náà. Ní àkókò ìsọjí ìyìn rere, ìsọjí ti ìyìn rere, ibi a ti ń wàásù pé kí ẹlẹ́sìn ó fi ọkàn rẹ̀ fún Jésù, la bá wá parí. La bá ní ní báyìí, ẹ gbé igbá kalẹ̀, ẹ wá mú ọrẹ wá lọ́wọ́ ta lẹ ti fẹ́ gba ọrẹ. La wá sọ níbẹ̀ pé àwọn èèyàn kan bẹ ń bí tó lè fún wa ní iye báyìí. Ara petrol ní o, adẹ̀yà gbogbo àwọn instrument ní o, ẹ̀yin wo lẹ lè ràn wá lọ́wọ́? Ńṣe ni wọ́n ó rí wa gẹ́gẹ́ bí alágbe, ṣe ni wọ́n ó rí wa gẹ́gẹ́ bí alágbe àti gẹ́gẹ́ bí ẹni tí ọmọ ti ń ṣe. Torí náà a ti ṣe wàhálà púpọ̀ fún ìsọjí yẹn. Ẹ má jẹ́ á fi ohun kékeré ká fi da wàhálà wa, ká fi dàánù. Ní ìparí, ìhìnrere ọlọ́pọ̀ ènìyàn ó jẹ́ ọ̀nà tó dára tó sì dá lé Bíbélì, tí a sì rí ẹ̀rí ẹ̀ mú jáde nínú Bíbélì fún ìkéde ìhìnrere sí ọ̀pọ̀ àwọn ènìyàn. Jésù ṣe é, a rí inú ayé Pétérù, a rí inú Fílípì, Pọ́ọ̀lù fúnra rẹ̀ bíi àpẹẹrẹ. Nígbà tí a bá ṣe é pẹ̀lú àdúà, tí a ṣe é pẹ̀lú agbára ẹ̀mí mímọ́ àti ojúlówó ọ̀rọ̀ Ọlọ́run, èyí lè di irinṣẹ́ agbára ní ọwọ́ Ọlọ́run láti gba ọ̀pọ̀ ọkànlá. Àlàáfíà ó ní fún gbogbo àwa ajínrere tá a ti ní àǹfààní láti gbọ́ ẹ̀kọ́ tòní. Ẹ mọ́ gbàgbé wípé ìgbaniwọlé ó ti bẹ̀rẹ̀, kódà yóò wá sí òpin ní ìparí oṣù yìí. Fáwọn tá a bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ Bíbélì orí afẹ́fẹ́, Online Bible College, ẹ já wá láti wá darapọ̀ pẹ̀lú owó péréte. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp number mi kí n lè bá a sọ bí a ó ti rìn fún wa lórúkọ Jésù. Yóò dára fún wa. A tún pàdé ní ọjọ́ 8 bí Kristi tó bá fẹ́. Kí oore ọ̀fẹ́ Jésù Olùgbàlà kó máa bá wa gbé. Àmín ní orúkọ Jésù.